Asalaamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀lọ́hun ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان، إيماننا بستة أركان يبنى فكن بها على استقان، بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل، فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين سيدنا محمد وعلى آله وأصحابه الأخيار وسلم تسليما كثيرا. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọ̀pọ̀lọpọ̀ àsàlátù fún Ànábì wa Muhammad, ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run kó máa lọ bá Ànábì wa Muhammad tóun àti àwọn aráalé rẹ̀ àti àwọn sàhábà àti gbogbo àwa náà tí a wà lórí ìlànà Ànábì wa Muhammad dẹ́kọ̀dọ̀ rẹ̀ salat. Ọlọ́run sí ní èrè ń jẹ́ ayé tẹ̀lkìyàmà fẹ́ni kọ̀ọ̀kan wa. Akí ara wa ní gbogbo bí ta ti láǹfààní láti máa wò wá, lọ́mọdé wa, lálàgbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, lónílé wa, lálejò wa. Ayọ̀ ẹnìkọ̀ọ̀kan wa, ìdùnnú ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run má jẹ́ ó di ìbànújẹ́. Gbogbo ń tọ́lọ́run ti wá sí fẹ́nìkọ̀ọ̀kan wa tá à ń rí tí à ń dunnú lórí ẹ̀, Ọlọ́run kí ó bá wa ṣàlékún ìkẹ́ wa, kó ṣàlékún ayọ̀ wa. Gbọ́n tí wá ń jẹ́ wàhálà àti ìdààmú èyí tí ń bẹ ní ẹ̀mí ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run kó bá wa gbé kúrò. Ọlẹ́ àánú tí Ọlọ́run kọ́lọ́run ṣàlékún ìmánì ẹnìkọ̀ọ̀kan wa. Àwa tọrọ lọ́dọ̀ Ọlọ́run fún ojúléṣẹ́ Sunna TV tí à ń bẹ yìí. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa mú rírí ṣe rẹ̀, àránṣẹ́ rẹ̀. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa mú bá ojúléṣẹ́ yìí. Gbogbo àwọn tí wọ́n wá ń náwó sí ojúléṣẹ́ yìí léyìí tí ọ̀rọ̀ Ọlọ́run fi ṣe é gbọ́ fún àwọn ènìyàn tí wọ́n ń wò ó lọ́tún lọ́sì, Ọlọ́run mọye wa, Ọlọ́run mú nǹkan wa, pàápàá jùlọ àwọn ọmọ bàbá wa Alhaji Saifuddin Àríkọ́ṣe. Ọlọ́run mọ̀ wá, ó sì mọ tá à ń gbé ṣe. Ọlọ́run bá dákun mọ́ṣẹ́ ìsẹ́ni kọ̀ọ̀kan wa lẹ́san olóore o, torí gbogbo ẹni tí ó bá ti ṣiṣẹ́ sójú ọ̀nà tí Ọlọ́run, Ọlọ́run yóò san wọ́n lẹ́san. Ẹ̀san tí wọ́n ń bẹ níbi ìtẹ́ ń ṣe yìí, Ọlọ́run kó bá wa fi fún yín. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Àwọn bàbá tí wọ́n ti jẹ́ pé Ọlọ́run, Ọlọ́run kó bá wa foríjì wọ́n. Bẹ́ẹ̀ bákan náà, àwọn afá wa tí wọ́n bá àwọn bàbá yìí ló gbà, àwọn bàbá wa Sheikh Shitu Thani, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Bẹ́ẹ̀ bákan náà, àwọn bàbá wa Ahmed Al-Fatih, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa foríjì wọ́n. Àwọn tọrọ fún àwọn bàbá tí wọ́n ṣẹ́kù fún wa lónìí, bẹ̀rẹ̀ látòrí àwọn bàbá wa Abdulhamid Alawo, èyí tí wọ́n di ọgbà markazi mú. Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wà pẹ̀lú yín, Ọlọ́run má fi yín lẹ̀ nígbà kọ̀ọ̀kan. Bẹ́ẹ̀ bákan náà, àwọn Dr. wa Abdulrahim Shitu Thani, àtọrọ fún ẹ̀yin náà, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa dóòtì, má fi yín lẹ̀. Wàhálà lọ́sàn-án lóru látara ìdàgbàsókè Islam, ẹ̀san tí ń bẹ́ńbẹ́, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa fi fún yín. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Bẹ́ẹ̀ bákan náà, wá kí gbogbo àwa tí à ń bẹ ní ojúlé iṣẹ́ yìí, tí à ń tẹ lọ sọ́tún, tá à ń tẹ lọ sósì, àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ̀san tí ń bẹ níbi tẹ́ ń ṣe yìí, Ọlọ́run bá dákun mọ́sẹ̀ bá wa san yín o. Ọlẹ́ àánú ti Ọlọ́run. Ọlẹ́ la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Ìrẹ́mọ̀ yá mi nínú Islam, èyí tí a mú wá fúnra wa lónìí, iná ni a pè àkọlé rẹ̀ ní iná. Kí ni tá ń pè ní iná? Bẹ́ẹ̀ bákan náà, kí ni ìròyìn rẹ̀? Eléyìí náà ni n tí a sọ̀rọ̀ lé lórí. Kí ni iná? Bẹ́ẹ̀ bákan náà, kí ni ìròyìn tó wà fún? Ìrẹ́mọ̀ yá mi nínú Islam, bí a bá ṣe àríwòye tá a dẹ̀ ronú sí wàhálà àti ọ̀wárìrì ọjọ́ alkiyama, wàhálà tí ó ṣẹlẹ̀ ń bẹ̀, tá a bá ronú nípa rẹ̀, a rí wípé yóò máa sọ ìgbàgbọ́ wa, yóò máa sọ dọ̀tun, yóò máa jẹ́ ká máa jìnnà kúrò níbi ìwà tí ó dáa, yóò máa jẹ́ ká máa súnmọ́ Ọlọ́hun. Bẹ́ẹ̀ bákan náà, ìmáa ronú nípa ìjìyà ọjọ́ alkiyama yóò jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run àti ìpayà Ọlọ́run yóò máa jí sọ́kàn yàn. Bẹ́ẹ̀ bákan náà, ìmáa sáré lọ sọ́dọ̀ Ọlọ́run, Yóò máa jẹ́ kó máa wà nínú ọkàn. Bẹ́ẹ̀ bákan náà yóò sọ ayé di nǹkan yẹpẹrẹ lójú wa. A máa wá yẹpẹrẹ ayé, a máa kórìíra rẹ̀. A ní sọ ayé di àwa lọ, a ní sọ ayé dibi tó jẹ́ pé a kàn jókòó tẹtẹrẹ síbẹ̀ láì ní ṣiṣẹ́ alkiyama. Léyìí tó jẹ́ pé ẹni tí bá ń sábà ronú nípa ọ̀wárìrì alkiyama àti wàhálà tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ náà, látara bó bá ti ṣe mú ayé, àwọn èèyàn fẹ́ lè máa sọ yí pé àbí wèrè lélẹ́yìí, torí pé kò ní ka ayé kún. Ẹ̀rí iná ọgbà, ẹ̀rí iná alkiyama tí ń ṣe iná jahannama yìí kò jẹ́ nǹkan kan bí kò ṣe pé òun gangan ní paapin tí ń jẹ́ ìjìyà fáwọn tí wọ́n bá jẹ́ kèfèrí. Òun ní paapin ìjìyà fún gbogbo àwọn ẹni tí wọ́n fi tọ́lọ́hun kalẹ̀. Òun ní paapin ìjìyà fún gbogbo àwọn ẹni tọ́lọ́hun pa wọ́n láṣẹ yìí pé ẹ ṣe nǹkan báyìí láyé tí wọ́n ò ṣe é. Òun náà ní paapin ìjìyà fún wọn. Nítorí pé iná ọgbà jahannama tá ń wí yìí, gbogbo ohun tí ń jẹ́ paapin orí ibú ń ló péjọ síbẹ̀. Èyí tí ń jẹ́ ariwo ẹni ń bẹ́ńbẹ́, èyí tí ń jẹ́ ẹkún òun ní bẹ́ńbẹ́, èyí tí ń jẹ́ àbámà ẹni bẹ́ńbẹ́, èyí tí ń jẹ́ wàhálà ẹni bẹ́ńbẹ́. Léyìí tó jẹ́ pé ejò fèrèfèrè iná yìí a máa sọ, yóò sun ojú ọmọ ènìyàn, yóò sun ojú àwọn ẹni tí wọ́n bá jẹ́ kèfèrí. Bẹ́ẹ̀ bákan náà omi inú rẹ̀ a máa já àgbàdù ibi tá à ń jẹ oúnjẹ sí, omi inú rẹ̀, torí pé omi tó ti gbóná ni. Torí bí àwọn ẹni tí wọ́n wà nínú náà bí a bá ní ògbẹ́ngbẹ́ wáyé fún wa lómi, omi tó gbóná náà ni wọ́n padà fún wọn. Léyìí tó jẹ́ pé tí wọ́n bá mú báyìí, gbogbo èròjà inú wọn ní ó ṣe kíni yọjà. Ẹ̀rí iná ọgbà Jahannama tá ń wí yìí, ìgbóná rẹ̀ aṣọ ojú di dúdú, yóò gba gbogbo ohun tí ń jẹ́ àwòrán tó dáa tí ń bẹ lára, tí ń bẹ níbi ojú, yóò sì gbá kúrò, yóò sọ ojú òní di dúdú. Ẹ̀rí ọgbà Jahannama ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan ṣẹ́kẹ́ṣẹkẹ̀ tá a fi ń dé èèyàn lọ́rùn, tá a fi ń dé èèyàn lọ́wọ́, tá a fi ń dé èèyàn lẹ́sẹ̀, ńlọkún bẹ́ẹ̀. Ẹ wá rí iná tá à ń ròyìn rẹ̀ yìí, iná kan nílé yìí tó jẹ́ pé wọ́n ti ń kó sí látàkà ìmọye ọdún, èyí wọ́n ti ń kó sí, léyìí tó jẹ́ pé gbogbo rẹ̀ ti wá di dúdú. Omi tí ń bẹ́ńbẹ́ omi tó gbóná ni. Bẹ́ẹ̀ bákan náà ibòji inú náà òun gangan fúnra ara rẹ̀ ìgbóná ni. Ìyà tí ń bẹ ń bí inú ọgbà jahannama yìí, ìyà kan ni tó jẹ́ pé gbére ni fún àwọn kèfèrí, ìyà tó jẹ́ ti gbére ni. Wàhálà àti ìdààmú èyí tó jẹ́ ti gbére, èyí náà ní bẹ nínú náà jahannama. Ó súnmọ́ ìrẹ́ ọmọ ìyá mi, law tasawwarta akhil karim, bóyá o lè ronú nípa pé inna nara jahannama fi harriha kanari dunya allati na'lam. O lè máa ronú pé bóyá iná ọgbà iná jahannama tá à ń wí yìí, o lè máa ronú pé bóyá ó dà gẹ́gẹ́ bí iná ayé èyí tèmi àti rẹ̀ tá a jọ mọ̀. Walakinna al-amra laysa kadhalik, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Má fi iná alkiyama má fi wé tayé. Iná tí ń bẹ nínú ọgbà Jahannam má fi wé iná tá a fi ń sọkà, tá a fi ń sọbẹ̀ lọ́dọ̀ wa o. Nítorí iná ọgbà jahannama yìí, iná kan ní tó jẹ́ pé ìgbóná rẹ̀ lágbára. Ẹ wá rí iná ayé èyí tá ń lò yìí, innama wa innama naru dunya juz'un qalil min Jahannam. Ẹ̀rí iná ayé tá ń lò yìí, ìpín kan ní, ìpín díẹ̀ kan ló jẹ́ lára iná ọgbà Jahannam. Qala rasulullahi sallallahu alayhi wa sallam, anabi tí ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run bẹ fún sọ yìí pé narukum, ẹ̀rí iná yín tayé yìí, èyí tẹ́ fi ń sọkà, tẹ́ fi ń sọ bẹ́ẹ̀ ni, juz'un, ìpín kan ló jẹ́, min sab'ina juz'an, lára 70 ìpín. Lẹ́yìn tí ń túmọ̀ sí pé iná jahannama yìí 70 ni. Lára 70 yìí ni wọ́n ṣe mú ìpín ẹyọ kan nínú rẹ̀, ènìyàn wọn mú wá sáyé. Lẹ́yìn tí ń túmọ̀ sí wípé 70 ó dín ẹyọ kan, òun náà ni iná ọgbà Jahannam. Ẹ wá wo ẹyọ kan èyí tí wọ́n mú kalẹ̀ wá sáyé, ẹ wá wo bó ti ṣe lágbára tó. Bó bá fẹ́ jó nǹkan, ẹ wo bó ti ṣe ń jó. Bó bá fẹ́ sunlé, ẹ wo bó ti ṣe ń sun. Bó bá fẹ́ sun oko, ẹ wo bó ti ṣe ń sun. Bó bá fẹ́ sun dúkìá, ẹ wo bó ti ṣe ń sun. Léyìí tó sì jẹ́ pé ìpín kan ṣo nínú talkiyama èyí ni wọ́n mú wá sáyé yẹn.
Rí iná jahannama yìí, wọ́n lọ ọ̀pọ̀ lọ́nà mélòó? Ìyẹn ni pé iná táyé tá ń lò yìí, wọ́n lọ ọ̀pọ̀ lọ́nà 70. Nígbà yẹn ni ó tẹ̀sẹ̀ṣẹ̀ ṣe déédéé iná èyí tí ń bẹ nínú iná jahannama lọ́hùn. Àfáàní inna shiddatal harri allati nashku minha fi dunya. Ẹ̀rí ọ̀pọ̀lọpọ̀ ìgbóná tá a máa pariwo rẹ̀ pé a ìgbóná yìí mà ti pọ̀ ju a lára gbà sí. Bẹ́ẹ̀ bákan náà léyìí tá ń páyà rẹ̀ tá à ní fẹ́ súnmọ́ di rẹ̀ pẹ̀lú gbogbo ń ta ní níbi àwọn ẹ̀rọ tí máa ń múlé tutù, káwa náà káwá àsìkò ooru pẹ̀lú gbogbo ń ta ní níbi àwọn ẹ̀rọ tí máa ń múlé tutù. Ẹ rí i pé tòun ti bẹ́ẹ̀ náà tá a bá wà nínú yàrá wa, á tún máa làágùn. Ventilator yóò máa ṣiṣẹ́, á tún máa làágùn. Àwọn ẹ̀rọ múlé tutù yóò tún máa ṣiṣẹ́, á tún máa làágùn pẹ̀lú ìpín díẹ̀ kan tí wọ́n mú kúrò lára iná ọgbà jahannama. Èyí ló lágbára tó bẹ́ẹ̀ nínú náà táyé. Bẹ́ẹ̀ bákan náà, kama anna albarda alladhi nashku zamharirahu. Bẹ́ẹ̀ bákan náà, tútù tá ń pariwo rẹ̀ lásìkò ọyẹ́ pé ó mà ti tútù ju àlágbára láti jáde, ànílé jáde, àfi ká wọ ẹ̀wù tó nípọn èyí tó lè dáàbò bò wá níbi òtútù. Káyà máa mọ̀ yìí pé gbogbo rẹ̀ náà látara inú náà ni wọ́n ti mú wá. Ìgbóná tó lágbára lásìkò ooru látara inú náà jahannama ló ti wá o. Bẹ́ẹ̀ bákan náà, tútù tó lágbára lásìkò ọyẹ́ látara inú náà jahannama ló ti wá. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ishtakati an-naru ala rabbiha, iná pariwo gbàǹjarè lọ bá ọba rẹ̀ pé gbà mí, apá kan mi mà ti ń jẹ apá kan, apá kan mi ti ń kó ìbànújẹ́ bá apá kan. Ọlọ́run wá yọ̀ǹda fún iná ní láti lè mí mímí méjì. Ọwọ́ mímí kan lásìkò ọyẹ́, òun náà ni tútù tá a máa ń rí lásìkò òní. Bẹ́ẹ̀ bákan náà, ó mí mímí kan sí àsìkò ooru, òun náà ni ìgbóná èyí tí ń bẹ ní àsìkò ooru tá a máa ń rí ni. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé adridu bis-salah fa inna shiddatal harri min fayhi jahannam. Ànábì ní ìrun àyílà tá a máa kí ni lásìkò ooru, Ànábì ní ẹ jẹ́ ká lọ lára, ká má kí lásìkò rẹ̀, sábà pé ooru yóò máa mú, yóò sì máa dààmú àwọn ènìyàn. Ká jẹ́ kí oòrùn yẹn kó lọlẹ̀ díẹ̀, ká jẹ́ kó oòrùn yẹn lọlẹ̀ díẹ̀ ká tó kírun àyílà, sábà pé ká bá lè rí ìrọ̀rùn láti lè fi ṣe kíni, láti lè fi kírun. Gbogbo àwọn òru wọ̀nyí, a rí wípé bó ló ti wá, a rí pé nínú náà jahannama ní gbogbo àwọn nǹkan wọ̀nyí tí ó ti wá. Bí a bá wo afáàtà mà sí Kaab, àwọn sọ nínú ọ̀rọ̀ àwọn wípé mo fi ẹni tí ẹ̀mí mi ń bẹ lọ́dọ̀ rẹ̀ mo fi búra. Ó ní tó bá ń bẹ níbi ibùyọ oòrùn tí iná sì ń bẹ níbi ibùwọ̀ oòrùn, lẹ́yìn náà wọ́n wá ṣí gàgá yìí tí wọ́n fi bọ́ná, wọ́n ṣí gàgá rẹ̀ kúrò lára rẹ̀, wọ́n ní iná nì yóò máa jẹ́ kí ọmọ ẹ̀dá ènìyàn máa rí ìgbóná ní lára rẹ̀, léyìí tó jẹ́ pé ẹni tí ń jẹ́ ọpọlọ rẹ̀ yóò sì máa gba imú rẹ̀ jáde látara ìgbóná iná jahannama, léyìí tí ń túmọ̀ sí wípé iná jahannama kò máa ń ṣe wàsá, bẹ́ẹ̀ náà ni kò ń ṣe eré. Ǹjẹ́ èmi àti rẹ̀, ǹjẹ́ alágbára láti ṣe sùúrù níbi iná yìí? Ǹjẹ́ èmi àti rẹ̀, ǹjẹ́ àtẹ̀lé Ọlọ́run ọba, ǹjẹ́ à ń ṣe ń tọ́lọ́run pa wá láṣẹ rẹ̀ léyìí tọ́lọ́run yóò fi yọ wá kúrò níbi ìjìyà náà yìí? Ìdán èmi àti rẹ̀, ó yẹ ká lè tẹ̀lé Ọlọ́run, ká sì mú àṣẹ Ọlọ́run ọba ṣẹ, nítorí kí iná yìí kó má bàa tọ́ sí wa lálkìyàmà. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, tó bá jẹ́ wípé iná ọgbà jahannama, ìgbóná tí ń bẹ́ńbẹ́ kò ju èyí tá a wí náà lọ, ó tó fún ọmọ ẹ̀dá ènìyàn ní wáàsí. Bẹ́ẹ̀ bákan náà, ó tó fún ọmọ ẹ̀dá ènìyàn láti ṣẹ́rí padà kúrò níbi ẹ̀ṣẹ̀, láti ṣẹ́rí padà kúrò níbi àwọn tọ́lọ́hun ní ọ̀dà èyí tó jẹ́ pọ̀ náà là ń ṣe. Ó tó fún ọmọ ẹ̀dá ènìyàn láti jáwọ́, léyìí tó sì jẹ́ pé n tá à ń sọ yìí, ọ̀rọ̀ iná tún lágbára jù bẹ́ẹ̀ lọ. Nítorí iná yìí, A máa ba ojú jẹ́. Bẹ́ẹ̀ bákan náà yóò sì yọ gbogbo ohun tí ń jẹ́ awọ tí ń bẹ níbi ara, a sì gbọ́n dànù. Iná alikiyama léyìí tó jẹ́ pé ọmọ ẹ̀dá ènìyàn yóò ṣàfẹ́kù àwòrán rẹ̀, bẹ́ẹ̀ bákan náà yíyá yìí rẹ̀, iná yóò sì gbà kúrò lára rẹ̀. Ẹ̀rí náà yìí kòtò kan ní léyìí tó jẹ́ pé ó kún fún ọ̀pọ̀lọpọ̀ èyí tí ń jẹ́ òkùnkùn ẹni bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bákan náà àwọn òkè ńláńlá ẹni ń bẹ nínú iná yìí léyìí tó jẹ́ pé gbogbo rẹ̀ ní ìgbóná. Bẹ́ẹ̀ bákan náà ẹ̀rí náà yìí ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn ejò, bẹ́ẹ̀ bákan náà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn àkéèké, bẹ́ẹ̀ bákan náà ó kún fún ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tá a lè fi sòyàn mọ́lẹ̀ bí irin, àtèyí tá a fi lè di ọwọ́ yàn àbí tá a fi lè di ẹsẹ̀ yàn àbí tá a lè so mọ́ yàn lọ́rùn ìlókùnú ẹ̀. Tọ́hámù ha, ẹ̀rí oúnjẹ tí ń bẹ nínú náà yìí oúnjẹ tó korò ni o. Bẹ́ẹ̀ bákan náà gbogbo ohun tí tó wà nínú náà pátá ìgbóná ni. Ẹ wá rí gbogbo rẹ̀ pátá ìyẹpẹrẹ ló jẹ́, bẹ́ẹ̀ bákan náà ìtìjú ló jẹ́, bẹ́ẹ̀ bákan náà àbámọ̀ ni, bẹ́ẹ̀ bákan náà àdánù ni. Léyìí tó jẹ́ pé àwọn ẹni tí wọ́n bá ń bẹ́nu rẹ̀ wọ́n á sì máa gé ìka awọ wọn, wọ́n máa gé jẹ́ pé ah, ó mà ṣe o, èyí ṣe tá a tẹ̀lé tọ́lọ́hun nígbà tá à ń bẹ láyé, èyí ṣe tá a gbà fún Ọlọ́hun, tá a tẹ̀lé ọ̀rọ̀ tí Ànábì wa Muhammad sallam tó bá wa sọ nígbà tá à ń bẹ láyé, èyí ṣe tá a kírun fọ́lọ́hun nígbà tá à ń bẹ láyé, èyí ṣe tá a gbàwẹ̀ lásìkò Ramadan, bẹ́ẹ̀ bákan náà èyí ṣe tá a yọ zaka nínú owó wa, kí ló dé tá a hùwà bàjẹ́ láyé. Àwọn tí wọ́n ń bẹ nínú náà ni wọ́n máa kérora tí wọ́n sì máa jẹ ọwọ́ wọn lẹ́ni tí wọ́n máa kábàámọ̀. Léyìí tó jẹ́ pé àwọn kèfèrí nínú náà yìí wọ́n a máa sọ pé Ọlọ́run ọba ti dá wa níyẹ̀pẹ̀ ká má bàa rí ìjìyà kan lónìí, ọba ti dá wa níyẹ̀pẹ̀ táwọn èèyàn wọ́n máa gorí rẹ̀ tí wọ́n máa lọ tí wọ́n máa bọ̀ lórí rẹ̀, léyìí tó jẹ́ pé kò ní sí ìjìyà kan fún wa lónìí. Àwọn kèfèrí wọ́n máa ronú bẹ́ẹ̀ lálkìyàmá. Alukur'ani ní yawaddul mujrim law yaftadi min adhabi yawmi idhin bibanihi. Ẹ̀rẹ́ lẹ́ṣẹ̀ èyí tó fi tọ́lọ́run kalẹ̀ tí ò ṣe nígbà tí ń bẹ láyé, nígbà tí bá ń bẹ níbi ìjìyà yìí yóò máa wá ronú, àbí nígbà tó bá rí ìjìyà tó fẹ́ jẹ́ nì yóò máa wá fẹ́ nínú ọkàn rẹ̀ pé kóun tiẹ̀ fi ọmọ òun kóun fi díyà nì, ṣùgbọ́n ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Àbí kóun fi ìyàwó òun kóun fi díyà nì, àbí kóun fi àwọn ẹbí òun kóun fi dí ìyá nì, àbí kóun tiẹ̀ fi gbogbo ohun tí ń bẹ láyé kóun fi ṣe ìpàrọ̀ ìyá nì. Ọlọ́run ní rárá, kò rí bẹ́ẹ̀. Ẹni tí ó hùwà tí ó da ẹ̀ náà ni ó jìyà rẹ̀. Àní gbé ẹ̀ṣẹ̀ nìkan, àní gbèrú ẹlòmíì. Ẹ̀ṣẹ̀ tẹ́nìkan bá dá láyé náà ni ó tanra rẹ̀ lálùkìyàmà. Àní fọmọ dí, bẹ́ẹ̀ náà la àní fìyàwó dí. Tọmọ bá jẹ́ni tó ṣe dáadáa tí bàbá rẹ̀ ò ṣe dáadáa, àní wá fi ẹ̀ṣẹ̀ bàbá ká fi bí ọmọ. Bẹ́ẹ̀ bákan náà tíyàwó bá ṣe dáadáa tọkọ ò ṣe dáadáa, àní fi ẹ̀ṣẹ̀ ọkọ ká fi bìyàwó. Ẹni kálukú náà ní ó ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀ lálùkìyàmà. Ẹni kálukú ní ó ru ẹrù ẹ̀ṣẹ̀ rẹ̀. Lọ́fàá ó yẹ kí èmi àti yín ká gbìyànjú láti ṣe dáadáa síwájú Ọlọ́run. Ayé yìí náà ni ayé ẹyọ kan tá a wá yìí náà ni bàbá ti lò ó nílòkulò, tá a lò ó níbi pé ká fi tẹ̀lé tọlọ́run, ká má lérò yìí pé bóyá bàbá dálkìyàmà Ọlọ́run yóò tún yọ̀ǹda fún wa pé ká padà wá sáyé nígbà tá a bá ti wá rí òótọ́ tọ́lọ́run bá wa wí. Kò lè ṣẹlẹ̀ bẹ́ẹ̀ náà ni, kò ní rí bẹ́ẹ̀. Àti sìn iná ni ká ti múra ká gbìyànjú láti ṣe dáadáa síwájú Ọlọ́run. Àbí Ọlọ́run, Ọlọ́run ò má ṣe ara wa ní ara tí ó jìyà nínú náà lálkìyàmà. Ọlọ́run má ṣe ara wa bẹ́ẹ̀ o, nítorí pé ara wa ò lágbára láti lè gba ìyà èyí tí ń bẹ nínú náà Jahannam. Ara wa ò lágbára láti gbà sí o. Àfáàní ọ̀dọ́wọ́ èmi àti rẹ, ọkùnrin wa, obìnrin wa, ẹ jẹ́ ká palẹ́sẹ̀ kalẹ̀. Kí ni tá a fẹ́ palẹ́sẹ̀ kalẹ̀? Òun náà ní èsì nípa ìbéèrè tí wọ́n máa bi wá lálkìyàmà, tí bá ń ṣe ní ọjọ́ alkìyàmà táwa ẹ̀dá tá a kójọ síwájú Ọlọ́run, tọ́lọ́run yóò máa bi wá léèrè. Àfáàní jahiz li nafsika ijabatan Minal an, àti sí náà ni kó ti gbáradì èsì tó fún Ọlọ́run nígbà tọ́lọ́run bá ń bi ẹ́ léèrè ní ọjọ́ ìṣirò, nítorí pé ó padà gbọ́ ohùn Ọlọ́run tí wọ́n mọ̀ pé ọ́ ní ọjọ́ náà. Madha fa'altum ma'a rusul, àwọn òjíṣẹ́ tí mo ránṣẹ́ sáyé, kí ni tẹ́ ṣe pẹ̀lú wọn? Ìbéèrè nìyọ́ máa wá lọ́dọ̀ Ọlọ́run sáwọ́ ènìyàn lẹ́lkìyàmà. Àwọn òjíṣẹ́ tí mo ránṣẹ́ sáyé, àwọn òjíṣẹ́ tí mo fi ránṣẹ́ sáyé, kí ni tẹ́ ṣe pẹ̀lú wọn? Hal saddaqtumuhum, ǹjẹ́ gbà wọ́n gbọ́ níbi tí wọ́n mú wá fún yín? Ǹjẹ́ tẹ̀lé wọn níbi tí wọ́n mú wá fún yín? Am kadhabtumuhum, àbí ẹ pè wọ́n nírọ́? Faman masha wara'a ghayra rusul, gbogbo àwọn ẹni tó jẹ́ pé wọ́n gbọ́ ọ̀nà bíi tí àwọn òjíṣẹ́ yìí tí wọ́n gbà, àbọ̀mọ̀ ọ̀nà tí wọ́n gbé kalẹ̀ fún wa pé kátọ̀, gbogbo àwọn ẹni tí wọ́n bá ti yẹ kúrò níbi orí ọ̀nà yìí, wattaba hawa, tó dẹ̀ tẹ̀lé ìfẹ́ inú rẹ̀, àbí ó tẹ̀lé ayé, àbọ̀ tẹ̀lé àwọn ènìyàn, wa taraka kalamal anbiya, ó dẹ̀ fi ọ̀rọ̀ àwọn ànábì Ọlọ́run ó fi kalẹ̀ kò fi ṣiṣẹ́, ó fi ọ̀rọ̀ àwọn òjíṣẹ́ kalẹ̀ kò fi ṣiṣẹ́, irú ẹni bẹ́ẹ̀ ibi tí ó padà ṣe rí sí òun náà ni alkhizyu wan nadama. Olúwa rẹ̀ yóò padà rí ìtìjú lálkìyàmà, olúwa rẹ̀ yóò padà kábàámà lálkìyàmà. Alkìyàmà tó jẹ́ pé àfáàní ìbẹ̀rù Ọlọ́run èyí náà ni kó fi kún ẹrù rẹ, ìbẹ̀rù Ọlọ́run ni kó fi kún àlámẹ̀rí rẹ, nítorí pé ìbẹ̀rù Ọlọ́run tó rí yẹn òun náà ni ìṣọ́ kan èyí tó lè ṣọ́ ọ níbi ìjìyà lọ́dọ̀ Ọlọ́run. Ìbẹ̀rù Ọlọ́run tó bá ní èyí ló lè là ọ́ kúrò níbi ìyanu náà jahannama nígbà tó bá dal kìyàmà, nítorí pé at-taqwa hiya a'zamu junna, ẹ̀rí ìbẹ̀rù Ọlọ́run ni iná ni tí ó lágbára tó gbọngbọ́n láti ṣọ́ ọmọ ẹ̀dá ènìyàn níbi ìyà Ọlọ́run. Ẹ̀rí ọjọ́ àlìkìyàmà yìí òun náà ni ọjọ́ tó jẹ́ pé Ọlọ́run yóò fi ẹ̀ńtà lè fi dá inú náà jahannama, Ọlọ́run yóò gbé sókè gẹ́gẹ́ bí pọ́n lápèjúwe, léyìí tó jẹ́ pé iná yóò máa wà nísàlẹ̀. Kò wá sí ẹ̀dá Ọlọ́run kan tí ò ní gba orí pọ́n yìí kọjá. Nígbà tí wọ́n fún afẹ́ máa ròyìn rẹ̀ báwo ló ṣe rí, wọ́n ní ó wẹ́ ju gàgà irun orí wa ẹyọ kan, ó wẹ́ jù lọ. Ṣùgbọ́n kí ni tó lè mú ọmọ ìdá ènìyàn kọjá tí ò fi ní jábọ́ sínú náà? Òun náà ni ìbẹ̀rù Ọlọ́run èyí tó lùwà rẹ̀ bá fi láyé, bẹ́ẹ̀ bákan náà ìnígbàgbọ́ òdodo èyí tí ń bẹ lọ́kàn rẹ̀ àti báwo ló ti ṣe ṣèṣìgbà láyé, ẹnìkan náà ló lè jẹ́ kí ọmọ ìdá ènìyàn kọ́lá tí ò fi ní jábọ́ sínú iná lálkìyàmà. Àfáàní ẹ̀rí orí afárá yìí, a máa rí ọmọ ẹ̀dá ènìyàn léyìí tó jẹ́ pé yọ jábọ́ látorí òkè nì tí ó bọ́ sínú iná. A sì máa rí àwọn ẹlòmíì léyìí tó jẹ́ pé wọ́n máa tẹsẹ̀ bọ́sẹ̀, ìrìn wọn kò ní ṣe déédéé. Àwọn ẹlòmíì yóò ìṣesí wọn yóò rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n ẹni tó lè là níbẹ̀ òun náà ni ẹni tó jẹ́ mùsùlùmí èyí tó pa òfin Ọlọ́run ọba mọ́, bẹ́ẹ̀ bákan náà tó sì ṣe dáadáa nígbà tí ń bẹ láyé, òun nìkan náà ni ó là tí ó gborí afárá nì tí ó fi wọnú ọgbà àlìjẹ́nà tí ó sì ní sí nǹkan kan tí ó sì. Ẹ̀rí iná tá ń ròyìn rẹ̀ yìí, iná kan ní léyìí tó jẹ́ pé ìpele ìpele níbẹ̀ o, léyìí tó jẹ́ pé ìpele ìpele ní iná Jahannam. Ó wá jẹ́ kó yọ ayé pé èyí tí ó fi wá wálẹ̀ jù níbi ìpele yẹn, èyí tó fi kéré jù níbi ìpele yẹn, òun náà ni ìyà rẹ̀ fi lágbára jù. Ẹ wá rí èyí tó fi wá wà ní ìsàlẹ̀ yẹn, èyí tó fi wà ní ìsàlẹ̀ yẹn tó fi kéré jù yẹn, òun náà ni ìyà rẹ̀ fi lágbára jù, òun náà ni tàwọn mùnáfìkì. Alukur'an fi sọ pé innal munafikina fi darkil asfali minan nar. Ẹ̀rí àwọn mùnáfìkì léyìí tó jẹ́ pé wọn ò ní fẹ́ ká mọ ibi tó wà gan. Bọ́bá ráwọn mùsùlùmí yóò ní mùsùlùmí lòun, bọ́bá tún ráwọn ẹnì kejì àwọn ẹlẹgbẹ́ rẹ̀ náà léyìí tí wọ́n jọ ń ṣẹbọ, Yóò ní òun wà pẹ̀lú wọn. Irú àwọn eléyìí, Ọlọ́run ní fi darkil asfali minan nar, ìsàlẹ̀sàlẹ̀ nù nánà láyé wọn nígbà tó bá dal kìyàmà. Ẹ wá rí inú náà jahannama tá ń ròyìn rẹ̀ yìí, iná kan ní èyí tó jẹ́ pé kò ń ṣe iná tó lè kú o. Má lérò yìí pé bóyá iná jahannama dà gẹ́gẹ́ bí iná ayé tá ń dá léyìí tó jẹ́ pé yóò padà kú. Iná alikiyama kò rí bẹ́ẹ̀. Àádáhàlá, ẹ̀rí náà yìí, Ọlọ́run náà ń pa á léṣe kalẹ̀ fún gbogbo àwọn wo ni? Fún gbogbo ẹni tó jẹ́ pé ó jẹ́ ẹni tó le láhán. Bó bá fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀, kò yí bá àwọn èèyàn sọ̀rọ̀ pẹ̀lú ẹ̀lẹ̀, kò ń lọ àwọn ènìyàn pẹ̀lú ẹ̀lẹ̀, gbogbo rẹ̀ líle líle náà ni. Látara líle líle tí ń le mọ́ àwọn èèyàn yìí, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sá fún, àwọn èèyàn súnmọ́ ẹni tó le níwà, ẹni tó le ní gbólóhùn. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tó jẹ́ pé a máa sábà ṣe fàǹfà pẹ̀lú àwọn ènìyàn. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tó jó ní mọ́tómọ́tó, àwa ni bí ọba ti sáwa kò sí nǹkan kan. Ọlọ́run ní iná yìí, àwọn làwọn ẹni tá a palẹ́sè kalẹ̀ fún, ìyẹn ni pé àwọn làwọn ẹni tí wọ́n jẹ ìyà nínú iná. Àwọn náà làwọn ẹni tó jẹ́ pé nígbà tá a bá sọ̀rọ̀ Ọlọ́run, tá a bá sọ̀rọ̀ Ọlọ́run fún wọn, wọ́n á gbé tínú, wọn ò ní kàákún, wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run fi ṣàwẹ́wà, wọ́n á fi ọ̀rọ̀ Ọlọ́run fi ṣeré. Bàbá ṣe wáàsí fún wọn, wọn ò ní gba wáàsí. Wa idha sami'u, bí a bá wá gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé wọ́n á sọ ọ̀rọ̀ Ọlọ́run ni wọ́n á sọ di yẹ̀yẹ́, wọ́n á mú ọ̀rọ̀ Ọlọ́run, wọ́n á máa fi ṣe yẹ̀yẹ́, wọ́n máa fi ṣeré. Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam sọ fún wa yìí pé ẹ jẹ́ kí n fún yín nírò àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn èrò inú náà. Ànábì ní kullu utullin jawaz mustakbir, òun náà lẹni tó le láhán, ó lè ní ìbáṣe, gbogbo nǹkan rẹ̀ líle líle ni. Bẹ́ẹ̀ bákan náà, ẹni tí máa ń sábà ṣe fanfani, ẹni tí máa ń sábà dájà kalẹ̀, bẹ́ẹ̀ bákan náà alágídí. Wa qala sallallahu alayhi wa sallam, Ànábì tún sọ fún wa yìí pé sinfani min ahli nar, àwọn ìjọ méjì kan bẹ léyìí tó jẹ́ pé èrò inú náà ni wọ́n, léyìí tó jẹ́ pé mi ń tún rí àwọn ẹlòmíì kan kún àwọn ìjọ wọ̀nyí. Nínú wọn, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé gbogbo ẹni tí ó jẹ́ pé a fi ọ̀rọ̀ ká máa lùyàn tá a fi tì sọ́dọ̀ rẹ̀, àwọn ẹni tó jẹ́ pé ẹgbá ń bẹ lọ́dọ̀ wọn, ẹgbá níwádà gẹ́gẹ́ bí irú màálùú tí wọ́n fi ń lu àwọn ènìyàn. Èrò àwọn eléyìí tó jẹ́ pé wọ́n yìí káànú àwọn ènìyàn níbi ẹ̀ṣẹ̀ kékeré, wọ́n á sì lu yàn bí ìgbà tí Olúwa rẹ̀ yóò fẹ́ jẹ́ pé Ọlọ́run. Ọlọ́run ní irú àwọn eléyìí náà lára èrò inú náà ni wọ́n, àwọn ẹni tí wọ́n yìí ṣàánú. Bẹ́ẹ̀ bákan náà, wa nisa'un kasiyat, àwọn obìnrin léyìí tó jẹ́ pé wọ́n láwọn wọṣọ ni, tòun ti bẹ́ẹ̀ náà ìhòhò ni wọ́n sì ń bẹ. Torí ó wọṣọ tí ò dókè tí ò délẹ̀, ó wọṣọ léyìí tó jẹ́ pé ó fi apá kan ara rẹ̀ ó fi í kalẹ̀. Ọlọ́run ní àwọn eléyìí lára ìrònú náà èyí náà ni wọ́n máa bẹ. Àwọn èyí tó jẹ́ pé ọkàn wọn a máa lè lọ síbi ìṣèbàjẹ́, Ọlọ́run ní àwọn eléyìí àwọn náà ní èrònú náà. Àwọn èyí tó jẹ́ pé orí wọn ó dà gẹ́gẹ́ bí ike ràkúnmí, yẹn ni pé látara àwọn irun onírun tí wọ́n fi ń kún irun orí wọn léyìí tó jẹ́ pé orí ènìyàn wà tóbi. Ọlọ́run ní gbogbo àwọn eléyìí lára àwọn èrò inú náà ni. Ọwọ́ ni la yadkhulna aljanna, irú àwọn obìnrin tí wọ́n ń fi ara kalẹ̀, tí wọ́n pọ̀ wọn wọṣọ léyìí tápá kan ara wọn yóò sì wà níkalẹ̀, Ọlọ́run ní wọn ò ní wọ gbà àlìjẹ́nà, bẹ́ẹ̀ bákan náà wọn ò sì ní gbóòórùn rẹ̀. Ìrẹ́mọ ìyá mi nínú Islam, tó jẹ́ mùsùlùmí lọ́kùnrin, mùsùlùmí mùsùlùmí lóbìnrin, léyìí tó jẹ́ pé ò kí ń bo ìhòòhò ara rẹ̀, tó bá fẹ́ jáde apá kan ara rẹ̀ wàá fi kalẹ̀. Eléyìí a rí i pé èyí lọ̀rọ̀ tọ́lọ́hun sọ fún wa àti Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam nípa pé ẹni tó jẹ́ obìnrin mùsùlùmí gbọ́dọ̀ bo ara rẹ̀. A gbọ́dọ̀ dá obìnrin mùsùlùmí mà láwùjọ póbìnrin mùsùlùmí lélẹ́yìí nípa pé kó ní tìjú.
Ẹni tí ò ní tìjú náà lẹni tí ó máa fi ìhòhò rẹ̀ tí ó máa fi kalẹ̀, torí pé wọ́n jẹ́ kó yáyé pé gbogbo ara obìnrin látòkè délẹ̀ ìhòhò ni. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ kí a tọ́jú ara wa, ká má máa fi ìhòhò wa, ká má máa fi kalẹ̀, káwa náà má bàa sí lára àwọn ẹni tí yóò wọnú náà jahannama nígbà tí ó bá di ọjọ́ alikiyama. Ká lọ mọ̀ pé ara wa kò lágbára láti lè gba ìyà iná jahannama, kò lágbára láti gbà á sí. Ká ti bí iná táyé, ká ti bẹ̀ wò, kò sẹ́nìkan èyí tó lè kọwọ́ sínú iná táyé, kẹ́ni ká wá sọ fún ti iná talkiyama. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó ṣọ́ wa níbi iná, Ọlọ́run má ṣe ara wa ní ara tí ó jóná ní ọjọ́ alkiyama. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Alhamdulillah, wassalatu wassalamu ala ashrafil anbiya'i wal mursalin, sayyidina Muhammadin wa ala alihi wa sahabihi al-akhyar wa sallama tasliman kathira. Akí ara wa lọ́mọdé wa, lálàgbà wa, lọ́kùnrin wa, lóbìnrin wa, kí Ọlọ́run kó kí ẹnì kọ̀ọ̀kan wa ní gbogbo ibi tá a ti ń láǹfààní láti máa wò wá. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ wa èyí tá ń bá ń bọ̀ fúnra wa, òun náà ni ìròyìn iná. Kí ni tá ń pè ní iná? Báwa náà báwo a rí wípé iná lára ọmọ ogun kan ni tó lágbára, léyìí tó jẹ́ wípé ìṣẹ́jú ló lè fi ba nǹkan jẹ́. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ á rí ìjà iná, torí wípé gbogbo ẹni tó bá débi tí iná bá ti ba nǹkan jẹ́, Olúwa rẹ̀ yóò lanu tí ò ní panu dé. Bí a bá wá wo iná tá ń lò láyé, a rí wípé ìpín kan ló jẹ́ nínú 70 ìpín ti iná alkiyama tí ń ṣe ti iná jahannama. Káwá wo bí iná táyé yìí bó ti ṣe lágbára láti lè ba nǹkan jẹ́, káwa náà wò ó fúnra wa. Káwa máa wá wo ti alkiyama, báwo lòun yóò tún ṣe lágbára, báwo ni yóò tún ṣe lágbára. Torí iná táyé ni ìpín kan ló jẹ́ nínú 70 tí wọ́n mú wá. Iná la fi ń sọkà, náà la fi ń sọbẹ̀. Tó bá sì fẹ́ ba nǹkan jẹ́ náà ni ó ba nǹkan jẹ́ yányán, léyìí tó jẹ́ pé nǹkan ni kò lè látúnṣe. Kẹ́ni ká wá sọ fún iná ti Jahannam. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run kó là wá níbi ìyà náà, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó jóná lálkìyàmà. Àmọ́ bàbá fẹ́ là níbi ìjìyà náà, á rí páyé tá ń bẹnu rẹ̀ yìí náà láti ṣiṣẹ́. A máa kírun fọ́lọ́hun, a máa gbàwẹ̀ fọ́lọ́hun, a máa yọ zaka nínú owó wa, a máa ṣe dáadáa. Tá bá ń fẹ́ láti là kúrò níbi iná Jahannam, a ní láti ṣe dáadáa. Àfáàní o ní láti wá ìṣọ́ra, ìrẹ́ ọmọ ìyá mi, níbi iná yìí, kó má bàa jọ, kó má bàa wà lára àwọn ẹni tí iná yóò jó lálkìyàmà. Ó gbọ́dọ̀ wá ìṣọ́ra púpọ̀, nítorí pé iná yìí ń tá fi máa kó sí lálkìyàmà ọmọ ìdá ènìyàn ni o. Iná ayé kí ni tá fi ń kó sí? Òun náà làwọn igi. Ṣùgbọ́n iná tàlkìyàmà ọmọ ènìyàn láfi máa kó sí. Bẹ́ẹ̀ bákan náà àwọn àpáta ńláńlá, kẹ́yìn náà bẹ́ẹ̀ bá sì rí àpáta tó bá ti pẹ́nu náà, ẹ rí i pé gbogbo rẹ̀ ni ó gbóná, àti wá tètè tútù rẹ̀ kò ní tètè tútù bọ̀rọ̀. Iná àti àpáta, ọmọ ènìyàn àti àpáta ńláńlá, iná ni wọ́n fi ń kó náà tàlkìyàmà ni wọ́n fi ń kó sí. Ọlọ́run sọ nínú Al-Qur'an, Ọlọ́run ní yá ayyuhal ladhina amanu, Ọlọ́run ni mo pe ẹ̀yin tó jẹ́ pé ẹ gbà Ọlọ́run ọba gbọ́, bẹ́ẹ̀ bákan náà ẹ gbà Ànábì wa Muhammad sallam, ẹ gbà á gbọ́. Qu anfusakum wa ahlikum naran waquduha an-nasu wal hijara. Ọ̀dọ̀wọ́ yín o, ẹ là ẹ̀mí ara yín kúrò níbi iná, bẹ́ẹ̀ bákan náà ẹ là ẹ̀mí àwọn ará ilé yín kúrò níbi iná. Iná yìí tó jẹ́ pé waquduha an-nasu wal hijara, ọmọ èdè ènìyàn láàfin máa kó sí àti àwọn àpáta ńláńlá. Ẹ jẹ́ lára wa pẹ̀lú wípé kí a máa tẹ̀lé ìlànà tọlọ́hun, kí a sì yà fún ìlànà ṣaitan. Báwa náà bá ti ń ṣe bẹ́ẹ̀ tá ń tẹ̀lé ìlànà tọlọ́hun, káfòrò àwọn ọmọ wa náà káwọn náà máa tẹ̀lé ìlànà tọlọ́hun, káfòrò àwọn ìyàwó wa káwọn náà máa tẹ̀lé ìlànà tọlọ́hun, léyìí tó jẹ́ pé a fi bọ́ kúrò níbi ìyà tàlkìyàmà, léyìí táwọn ọmọ wa náà táwọn aráalé wa táwọn náà yóò fi bọ́ kúrò níbi ìyà iná jahannam. Fannasu, ẹ̀rí ọmọ ìdá ènìyàn, àwọn náà láàfi kóná yìí, àwọn náà làwọn ẹni tí ó jẹ́ pé wọ́n máa jẹ níyà níbi iná yìí. Mímọ́ fún Ọlọ́run ọba, ọba tí ó dá ẹ̀dá, ọba alágbára. Ẹ̀rí Ibn Rajab al-Hanbali rahimahullah, àwọn sọ fún wa yìí pé àti ọ̀pọ̀lọpọ̀ nínú àwọn tí wọ́n ṣàlàyé al-Qur'an, ala anna al-murada bil-hijara, ipe tí wọ́n gbà lérò pẹ̀lú àpáta ńláńlá yìí, òun náà ni àpáta èyí tó jẹ́ pé àpáta tó jẹ́ ti iná, léyìí tó jẹ́ pé òun gan fúnra rẹ̀ iná ni, léyìí tó jẹ́ pé wọ́n jẹ́ kó yá pé àpáta yìí ìran márùn ni, ìran márùn níbi ìyà ní bẹ́ńbẹ́. Alákọ̀ọ́kọ́ ni wípé suratul iqad, ń tètè máa gbaná. Bẹ́ẹ̀ bákan náà àwọn orúkú tí ń bẹ́ńbẹ́ ó pọ̀ dáadáa. Bẹ́ẹ̀ bákan náà a tètè máa mú ara, a tètè máa jó ara. Bẹ́ẹ̀ bákan náà ìgbóná rẹ̀ ń tó lágbára ni. Èyí tí ń bẹ fún àwọn àpáta tí wọ́n wí òun nìyẹn, léyìí tó jẹ́ pé gbogbo ara rẹ̀ látòkè délẹ̀ iná ni, ìyà ni fún gbogbo àwọn ẹni tí wọ́n bá jẹ́ kèfèrí, léyìí tí wọn ò ṣe tọ́lọ́hun nígbà tí wọ́n ń bẹ láyé. Àfáàní orí iná yìí, eléyìí náà ní ìṣesí rẹ̀, eléyìí náà làwòrán rẹ̀. Wal-kuffaru wal-fujjaru minan nas, ẹ̀rọ àwọn kèfèrí àti àwọn pòkì nínú àwọn ènìyàn, àwọn náà làwọn ẹni tí wọ́n fi máa kó náà yìí sí nígbà tí ó bá di alkiyama. Ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ kí a bẹ̀rù Ọlọ́run, ká sì ṣọ́ra wa níbi ìjìyà náà yìí, ká ṣe iṣẹ́ léyìí tí ó mú wa jìnnà síbi ìjìyà yìí, nítorí wípé ọ̀rọ̀ náà ẹni tó lágbára ni o. Rí wípé ó sá fún gbogbo ohun tí ń jẹ́ èèwọ̀, ntọ́lọ́mù ọ̀fẹ́, jìbìtì, kálùyàn, ká gbàyàn, ká fi dìde, gbogbo àwọn ìlànà tí ó dáa tá ń gbà láti lè fi kówó jọ, ẹjẹ́ àjìnà sí, torí pé lára àwọn ọ̀nà kan ni tó lè ṣe okùnfà tọ́mọ ìdá ènìyàn yóò fi jìyà lálùkìyàmà. Ká bẹ̀rù Ọlọ́run, ká sá fún Ọlọ́run. Ẹ wá rí iná tá à ń wí yìí bákan náà, wọ́n jẹ́ kó yọ ayé pé èyí tó fi kéré jù níbi ìjìyà náà lálùkìyàmà, òun náà ni kí èèyàn dúró níbi ògo náà méjì, kó dúró lórí ẹ̀. Ògo náà méjì tó jẹ́ ti iná talkiyama, iná jahannama, kẹ́yìn dúró lórí méjèèjì, léyìí tó jẹ́ pé ìdúró lórí méjèèjì ni yóò sì máa sun tí ń jẹ́ ọpọlọ rẹ̀. Nígbà tí ògo náà méjì tẹ̀yàn dúró lórí ẹ̀ tí wọ́n ń sun ọpọlọ yẹn, kí ni ká wá sun fún odidi náà yẹn gan fún ara rẹ̀? Ìdààmú yá mi nínú Islam, ẹ jẹ́ á bẹ̀rù Ọlọ́run, ẹ jẹ́ á sá fún Ọlọ́run níbi máa tẹ̀lé àṣẹ Ọlọ́run àti jìnnà sí gbogbo ohun tí Ọlọ́run ò fẹ́. Àfáàní ìrẹ́ ọmọ ìyá mi nínú Islam, ó yẹ kó rántí o, kó rántí kíni ọjọ́ yìí tó dé sí iwájú Ọlọ́run, léyìí tó sì jẹ́ pé wọ́n ti fi òṣùwọ̀n kalẹ̀ léyìí tí ó wọ́n iṣẹ́ ní kálukú wa ní ọjọ́ náà. Bẹ́ẹ̀ bákan náà gbogbo ohun tí ń jẹ́ ẹ̀ṣẹ̀ èyí tá a gbà nígbà táwọn ẹnìkan ò rí wa, wọ́n ti ṣí gàgá kúrò lórí ẹ̀. Gbogbo ẹ̀ṣẹ̀ wa tá a gbà, wọ́n ti ṣí gàgá kúrò lórí ẹ̀. Ìdán ká máa rántí mọ̀ pé gbogbo ohun tá à ń ṣe láyé, wọ́n padà gbé síwájú wa lálùkìyámà.
Wọ́n padà fi hàn wá lálẹ́ kìyàmà. Ìdí náà ni wípé ká bẹ̀rù Ọlọ́run, ká sá fún Ọlọ́run. Látara wàhálà àti ìdààmú èyí tí ń bẹ nínú náà, wọ́n jẹ́ kó yá pé yatamannawna fidyata anfusahum, àwọn èrò inú náà wọ́n á máa níran kan yí pé káwọn tiẹ̀ ní ẹnìkan táwọn lè fi pààrọ̀ ara àwọn níbi ìjìyà yẹn. Falan yuqbala min ahadihim mil'ul ardi dhahaban walaw iftada bihi ulaika lahum adhabun alim wama lahum min nasirin. Ọlọ́run ní innal ladhina kafaru, dáadáa àwọn ẹni tí wọ́n ṣe ìgbàgbọ́ sí Ọlọ́run, tí wọ́n hùwà tí ó dáa nígbà tí wọ́n ń bẹ láyé, wa matu wa hum kuffar, wọ́n dẹ̀ kú ní kèfèrí, wọn ò kú ní mùsùlùmí, wọ́n kú lẹ́ni tó jẹ́ pé wọn ò gbà tọ́lọ́hun. Ọlọ́run ní falan yuqbala min ahdihim mil'ul ardi dhahaba, kọ́dà kọjá yìí pé gbogbo orí ilẹ̀ yìí èló ní owó gold, ó wá fẹ́ fi gbogbo owó ní tí ń ṣe owó gold yẹn, ó fẹ́ fi ṣe ìpàrọ̀ ìjìyà lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ní ànígbà lọ́dọ̀ rẹ̀ o. Ulaika lahum adhabun alim, àwọn wọ̀nyí tí wọ́n ṣe kèfèrí wọ̀nyí, àwọn náà làwọn ẹni tó jẹ́ pé ìyà tí ń ta ni tí ń roni yóò jẹ́ tiwọn lálùkìyàmà. Wa ma lahum min nasirin, bẹ́ẹ̀ bákan náà wọn ò ní rẹ́ni tí yóò ràn wọ́n lọ́wọ́ tí ó gbà wọ́n là kúrò níbi ìjìyà lálùkìyàmà. Ìlànà ya mi nínú Islam, iná jahannama ó yàtọ̀ sí iná ayé èyí tá à ń lò, tá a fi ń sọkà, tá a fi ń ṣe ọbẹ̀ lọ́dọ̀ wa. Ìdí náà ni wípé ara wa ò lágbára láti jìyà iná. Ká sá fún Ọlọ́run, ká bẹ̀rù Ọlọ́run. Àfààní Ọlọ́run ní innal ladhina kafaru law anna lahum ma fil ardi jami'an wa mithlahu ma'ahu liyaftadu bihi min adhabi yawmil qiyamah ma tuqubbila minhum wa lahum adhabun alim. Àwọn tí wọ́n jẹ́ kèfèrí, káti ẹ̀ wá sọ yìí pé anna lahum ma fil ardi jami'a, gbogbo ohun tí ń bẹ nínú ayé ìyányá tí wọ́n ní níbi ọlá ayé, ká tún wá sọ yìí pé irú ayé bẹ́ẹ̀ kún níbi ọlá àti ìkẹ́, kí n ti ń jẹ́ ìpele méjì, ìkẹ́ ọlá tí ń bẹ láyé ní ìpele méjì, kí wọ́n láwọn fẹ́ fi pààrọ̀ ìjìyà èyí táwọn ó jẹ lálùkìyámà. Aláàlá nígbà lọ́dọ̀ wọn o, wa lahum adhabun alim. Kí a máa mọ̀ yìí pé ọ̀rọ̀ alkiyama kì í sọ̀rọ̀ tá a fi ń ṣawẹ́wà, ọ̀rọ̀ náà kì í ṣe tá a fi ń ṣeré. Bẹ́yìn ọba ti ṣe ntọ́lọ́npa aláṣẹ láyé, kọ́ya máa mọ̀ yìí pé kò sáǹfààní fún láti lè ráàánú gbà lọ́dọ̀ Ọlọ́run, kò sáǹfààní fún láti lè yọ̀ǹda rẹ̀ yìí pé kó padà wá sáyé láti lè wá ṣe dáadáa. Àǹfààní kì í ṣe nǹkan kan ló jẹ́ orí bẹ́ẹ̀ bí kò ṣe wàhálà àti ìdààmú ọ̀wárìrì ọjọ́ náà. Wal adhabu fi tilka ad-darakat, ẹ wá rí ìjìyà yìí ìpele ìpele ní lẹ́lkìyàmà. Bẹ́ẹ̀ ni kò ní sẹ́ni tí ó ràn wọ́n lọ́wọ́, bẹ́ẹ̀ náà ni kò ní sẹ́ni tí ó là wọ́n níbi ìyà yìí. Bal innahum, pàápàá jùlọ wọ́n máa níran kan pé ǹjẹ́ káwọn tiẹ̀ fi ọmọ àwọn káwọn fi díyà yẹn, àbí káwọn fi ìyàwó àwọn káwọn fi díyà yẹn, àbí káwọn fi fámílì àwọn káwọn fi dí. Ìwọ́n kò rí bẹ́ẹ̀. Al-Qur'ani ni yubassarunahum yawaddu al-mujrim law yaftadi min adhabi yawmi'idhin bibani wa sahibatihi wa akhihi wa fasilatihi allati tuwi wa man fil ardi jami'an thumma yunjihi kalla innaha ladha nazza'atan lishawa. Ọmọ ìdá ènìyàn lálùkìyàmà yóò máa rí fámìlì rẹ̀ báyìí, bí ọmọ rẹ̀, ìyàwó rẹ̀, yóò máa rí léyìí tó jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀ kò ní pamọ́ sí. Tòun ti bẹ́ẹ̀ náà, ẹnìkan ò ní béèrè ẹnìkan lálùkìyàmà. Ìyá ò ní béèrè ọmọ rẹ̀, ọmọ ò ní béèrè ìyá rẹ̀, bàbá ò ní béèrè ọmọ rẹ̀, ọmọ náà ò ní béèrè bàbá rẹ̀, ọkọ ò ní béèrè ìyàwó, bẹ́ẹ̀ náà ni ìyàwó ò ní béèrè ọkọ rẹ̀. Àwọn fámìlì wọn ò ní béèrè ara wọn, àwọn ẹbí wọn ò ní béèrè ara wọn lálùkìyàmà. Ẹni kálukú ní ó máa sáré báwo ni ọ̀rọ̀ rẹ̀ ṣe fẹ́ já sáyọ̀, ẹni kálukú ní ó máa sáré báwo lọ̀rọ̀ rẹ̀ ṣe fẹ́ já sí ìdùnnú. Ó ti àwọn ànábì Ọlọ́run gan wọn lágbára láti lè ṣe àǹfààní kan fún ọmọ ọmọ tọmọ bá ya pòkì lọ́fà. Ẹ̀rí pa ànábì ó sọ fún ọmọ rẹ̀ Fatima pé ó dọwọ́ rẹ̀ ṣe dáadáa láyé.
Nítorí wípé mi láǹfààní kan tí mo lè ṣe fún wọn lálùkìyàmà. Ẹ̀rí ẹnìkan ò ní bèrè ẹnìkan ní ọjọ́ náà látara òwárìrì ayé ni àti wàhálà àti ìdààmú tí ń bẹ ń bẹ. Léyìí tó jẹ́ pé àwọn ẹni tọ́rọ̀ wọn bá jẹ́ sí ìyà ní ọjọ́ náà, wọ́n á máa fẹ́ pé káwọn tiẹ̀ fi ọmọ àwọn dí, àbí kí àwọn fi ìyàwó àwọn káwọn fi dí ìyà yẹn, àbí káwọn fi fámílì àwọn, àbí káwọn fi dí ìyà yẹn, àbí káwọn fi gbogbo àwọn tí ń bẹ láyé yìí káwọn fi dí ìyà ni. Àmọ́ kò rí bẹ́ẹ̀, kò lè ṣeé ṣe. Kalla, ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ o. Innaha ladha, innaha, iná ni o n tàn wí, iná ọgbà, iná ọjọ́ kẹyìn tí ń ṣe iná jahannama, léyìí tó jẹ́ pé a máa jò fèrèfèrè, yóò máa jò, iná yìí tí ń jò bẹ́ẹ̀ bákan náà, iná yìí tó lágbára, léyìí tó jẹ́ pé ìgbóná rẹ̀ ń tó lágbára ni. Ẹ̀rí náà yìí, àwọn nǹkan àgàjà tá a fi lè dèèyàn mọ́lẹ̀ ẹni bẹ́ẹ̀, wa ahlu nari fi adhabin da'im, àwọn tí wọ́n ń bẹ nínú náà yìí wọ́n máa bẹ́ẹ̀ títí lọ ni. Ọlọ́run ní la yamutu fiha wala yahya, wọn ò ní kú ń bẹ̀ bẹ́ẹ̀ bákan náà wọn ò ní jábẹ̀mí níbẹ̀. Bí náà yẹn bá ti ń jó ara wọn, tí ń yọ awọ ní kó lára wọn, á máa dá awọ míì padà sí wọn lára nítorí kí wọ́n bá lè máa mọ ìdúnra náà nì. Iná yẹn bá ti ń jó awọ ara yẹn, á máa dá awọ míì padà sí wọn lára nítorí kí wọ́n bá lè mọ ìjìyà, kíyà yẹn kó bá lè dùn wọ́n lára dáadáa. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má jẹ́ àmọ̀ ya náà o. Wa qad ja'ala Allahu fi a'naqihim al-aghlal. Ẹ̀rí àwọn kèfèrí wọ̀nyí, Ọlọ́run ní a ti gbé kọ́ wọn lọ́rùn àwọn ṣẹ́ẹ̀n, èyí tó jẹ́ pé náà ni wọ́n fi máa fà wọ́n gẹ́gẹ́ bí ajá. Káwa náà káwọ́ ìyẹpẹrẹ. Ẹ wá rí eléyìí yóò tún wá lé wọn kún níbi ìjìyà lórí ìjìyà. Bẹ́ẹ̀ bákan náà wọ́n wá ṣe irin fún wọn, léyìí tó jẹ́ pé nínú irin nì náà ni wọ́n ti máa rìn. Idhil aghlalu fi anaqihim wassalasilu yushabun. Àwọn ṣẹ́ẹ̀nì àgàjá ni wọ́n ti gbé kọ́ wọn lọ́rùn. Ẹ wá rí níbi ṣẹ́ẹ̀nì àgàjá ni inú rẹ̀ náà ni wọ́n ti ṣe kíni ni wọ́n ti máa fà wọ́n. Ọlọ́run tó sọ ní thumma fi silsilatin, wọ́n máa bẹ níbi àgàjá ṣẹ́ẹ̀nì dhar'uha sab'una dhira'an, léyìí tó jẹ́ pé ìgbọ̀npá ṣẹ́ẹ̀nì yẹn bó ti ṣe gùn tó, òun náà ni 70 ìgbọ̀npá, 70 ìgbọ̀npá ni gígùn rẹ̀. Òun náà ni wọ́n fi máa fa àwọn tí wọ́n jẹ́ kèfèrí lẹ́lkìyàmà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó jẹ ìyà lẹ́lkìyàmà. Bẹ́ẹ̀ bákan náà, àwọn tá a fi ń dè èèyàn lọ́rùn, tá a fi ń dè èèyàn lẹ́sẹ̀, tá a fi ń dè èèyàn lápá nì, kò sí ní tó fi wúwo tó, léyìí tó sì jẹ́ pé inú náà ní bẹ. Eléyìí yẹpẹrẹ ní, ìdọ̀tí ni, léyìí tó jẹ́ pé àwọn ẹni tí nǹkan ní ń bẹ lára rẹ̀ tá a gbé ṣẹ́ẹ̀nì, tí a gbé àgàjà ṣẹ́ẹ̀nì kọ́ lọ́rùn yìí, a rí wípé àwọn gan fúnra wọn ìtìjú yóò máa bá wọn. Ìyẹpẹrẹ di tiwọn lọ́jọ́ náà lọ́hùn nígbà tí wọ́n bá wà láàrin inú náà Jahannam. Àtọ̀rọ̀lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ́n kọ́lá wà níbi iná. Fa innama qayyadahumullahu biha, Ọlọ́run ní àwọn ṣẹ́ẹ̀nì àgàjà yìí a fi dè wọ́n mọ́lẹ̀, idhlalan lahum, léyìí tí wọ́n máa jẹ́ ìyẹpẹrẹ fún wa, kì í ṣe pé bóyá a fi ń bẹ̀rù pé bóyá wọ́n fẹ́ sá lọ. A fi ṣe ní ìyẹpẹrẹ fún wọn kí wọ́n bá lè mọ̀ pé wọn ò jámọ́ nǹkankan níwájú Ọlọ́run lọ́dọ̀ àwa Ọlọ́run. Sábà yìí pọ̀rọ̀ tiwa náà ò jámọ́ nǹkankan lójú wọn nígbà tí wọ́n ń bẹ láyé. A fi àgàjà ṣéènì nìna a fi dè wọ́n mọ́lẹ̀ kó ba lè máa jẹ́ ìyẹpẹrẹ fún wọn ni. Àfa Hasan jẹ́ kó yọ wípé àwọn ṣẹ́ẹ̀nì tá a gbé kọ́ wọn lọ́rùn yẹn, wọn ò gbé kọ́ wọn lọ́rùn nítorí pé bóyá wọ́n kó agara bọ́ lọ́hùn àbí wọ́n sá mọ́ lọ́hùn lọ́wọ́ rárá, wọ́n ṣe nítorí kó ba lè jẹ́ ìyẹpẹrẹ fún wọn ni. Fa'amal ya Abdallah, ìrẹ́ rúṣin Ọlọ́run, ó yẹ kémi àti ìrẹ́ ká ṣe iṣẹ́ tó lè là wá kúrò níbi ìjìyà lọ́dọ̀ Ọlọ́run nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Nítorí kíni ara èmi àti ìrẹ́ kò lágbára láti gba ìyà yìí.
Bẹ́ẹ̀ náà ni ara èmi àti rẹ kò lágbára láti gba àbùkù yìí, ká fi ṣéènì àgàjà ká kì í sí wa lọ́rùn, ká fi dè wá lọ́wọ́, ká fi dè wá lẹ́sẹ̀. Ìtìjú yìí ara èmi àti rẹ kò lè gbà á. Ó yẹ ká lè tètè lára wa níbi àwọn ìjìyà yìí látara ìtẹ̀lé tọlọ́hun, látara ìsá fún Ọlọ́hun, látara ìbẹ̀rù Ọlọ́hun. Ẹ̀rí ìjìyà alikiyama, ìjìyà kan nílẹ̀ yìí tó yẹ pé sùúrù kankan ò lè ṣe ọmọ èdè ènìyàn láǹfààní ń bẹ̀, torí pé èèyàn ò lè lágbára láti gba ìyà nìmára. Ó sì ti dandan láti jẹ ìyà nìfẹ́ni tí ìyà nì bá ti tó sí, nítorí pé kò sẹ́nìkan tó lè gbà ńlẹ̀. Bẹ́ẹ̀ bákan náà kò sẹ́nìkan tó lè ràn án lọ́wọ́. Walan yunjika minhu ahad, ẹnìkan ò lè là ọ́ kúrò níbi ìyà, torí gbogbo ẹni tí ìyà bá ti tọ́ sí lálìkìyàmà kò sẹ́ni tó lè ràn án lọ́wọ́ o. Siwa ma qaddamta min amalin fi hadhihi al-ayam, yàtọ̀ sí ń tọ́ ọba tì síwájú nígbà tó ń bẹ láyé, ẹnìkan náà ló lè là ọ́ níbi ìyà lálìkìyàmà. Dáadáa rẹ tó ọba ṣe láyé, ẹnìkan náà ló lè là ọ́ lálìkìyàmà. Ìtẹ̀lé àṣẹ Ọlọ́run tọ́lọ́run pa wá, òun náà nìkan náà ló lè là wá lálìkìyàmà. Ìjìnà sọ́run tọ́lọ́run fẹ́, ẹnìkan náà ló lè là wá ní alkiyama. Àfáàní rántí ọjọ́ àkójọ léyìí tó jẹ́ pé gbogbo wa náà láàkójọ níwájú Ọlọ́run ní hòhò, lẹ́ni tí ó máa bẹ̀rù, lẹ́ni tára rẹ̀ yóò máa gbọ̀n níbi ìbẹ̀rù, léyìí tó jẹ́ pé inú wa gan fúnra rẹ̀ náà òun náà yóò máa gbọ̀n tí ó gbóná látara kíni? Látara ìbẹ̀rù ọ̀wárìrì ọjọ́ náà. Ẹ jẹ́ ká sá fún un. Ọjọ́ yìí tó jẹ́ pé wọ́n máa sọ fún ọmọ ẹ̀dá ènìyàn yìí pé katira rẹ̀ n tó ṣe láyé máa kà á pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wo tíra rẹ̀ dáadáa, ǹjẹ́ n tí ọba ń bẹ̀ yẹn náà ṣé ń tọ́ yẹ kó ọba ń bẹ̀ nìyẹn? Ǹjẹ́ ń tọ́ wà ń bẹ̀ yẹn ṣé wọn náà ló sí àbẹ́lòmíì? Léyìí tó sì jẹ́ pé Ọlọ́run ọba kì í ṣọba alábòsí, wa ma rabbuka bidhallami lil abid. Ntọ́mọ ẹ̀dá ènìyàn bá ṣe iná ní ọgbẹ̀sán rẹ̀ lálùkìyàmà. Ẹ̀ sì rí ẹ̀san yìí min jinsil amal, ó wà lára iṣẹ́ tẹ̀yìn bá ti ṣe. Bá bá ṣe dáadáa láyé, dáadáa náà lọ́lọ́run yóò fi fún ọ lálùkìyàmà. Bá bá ṣe èyí tí ọ̀dà láyé, àìdáa náà ló padà rí lálùkìyàmà. Àmọ́ ká lọ mọ̀ yìí pé ara wa kò lágbára láti gba ìyà nì sí, ká gbìyànjú láti ṣe dáadáa láyé nítorí kí ìyà àlìkìyàmà kó má bàa tọ́ sí wa. Ó ní ikra kitabaka ya abdi ala mahalin, kátìrà rẹ̀ ìrẹ́rù mi kà á pẹ̀lú pẹ̀lẹ́pẹ̀lẹ́, wanzur ilayhi, wo tíra náà dáadáa, ǹjẹ́ ntí ń bẹ́ńbẹ́ yẹn ṣé ń tó yẹ kó wà ń bẹ́ nìyẹn? Ṣé ń tó ṣe láyé ṣóun náà ní bẹ́ńbẹ́, àbí tíra ẹlòmíì ló ń kà? Ọlọ́run ìṣọba alábòsí kò ní gbé tíra ẹlòmíì kó gbé wá fún ẹnìkan yìí pé ẹni ó máa jẹ́ ìṣirò rẹ̀. Ẹni kálukú náà ni ó ní tíra rẹ̀. Tíra yìí sì ní tẹ́nì kọ̀ọ̀kan wá gbélé ayé ṣe, ń ta kọkalẹ̀ láyé, òun náà ni wọ́n fi ṣe ìṣirò fún wa. Iqra kitabaka, ka tíra rẹ̀, ó tó fún ọ ní ìṣirò lónìí. Gbogbo ohun tó gbélé ayé ṣe, eléyìí náà tó fún ọ ní ìṣirò lónìí láti lè mọ ibo ló ń lọ nú ẹ̀, sẹ́nu náà ni àbínú ọgbà aljanna. Ìrọ̀mọ̀yá mi nínú Islam, ẹ̀rí ìgbóná tayé àbí iná tayé èyí tó jẹ́ pé à ń sá tá à ní fẹ́ kó kàn wá lára, a rí pé ìgbóná yìí, a rí pé Ọlọ́run tún padà ṣe àwọn nǹkan míì fún wa láyé léyìí tí ó máa dáàbò bò wá níbi ìgbóná tayé. Lára rẹ̀ lómi, ẹ rí pé lásìkò ooru tóoru bá mú wa dáadáa, a lè mú mi. Omi tá a bá mu yẹn yóò máa jẹ́ kí ìgbóná yẹn kó dínkù. Àbí ká rí abẹ́ igi kan tó ní ibòji ká fara pamọ́ sábẹ́ rẹ̀, a rí pé ìgbóná yẹn yóò dínkù. Àbí ká rí atẹ́gùn afẹ́fẹ́ tí ó máa fẹ́ léyìí tó jẹ́ pé látara atẹ́gùn tí bá ń fẹ́ nì yóò máa dín àwọn ìgbóná yẹn, yóò máa dínkù. Àmọ́ tá a bá wo iná talkiyama, gbogbo àwọn nǹkan tá a dárúkọ yìí tọ́lọ́run ṣe fún wa láyé yìí léyìí tó jẹ́ pé yóò máa dáàbò bò wá níbi ìgbóná tayé, a rí wípé ìjìyà ní tún jẹ́ Fún ti iná talkiyama. Gbogbo àwọn nǹkan wọ̀nyí, á tún rí i pé ìgbóná ló tún padà jẹ́ fún iná talkiyama. Alatanqalibu adhaban, gbogbo àwọn nǹkan wọ̀nyí yóò padà di ìyà fún ẹni tó bá wà nínú náà ni, nítorí pé afẹ́fẹ́ ni yóò padà di kíni, yóò padà di ìgbóná èyí tí ó ní agbára. Bẹ́ẹ̀ bákan náà, omi náà fúnra rẹ̀ èyí tí wọ́n béèrè fún nígbà tí wọ́n bá ń bẹ nínú náà ni, omi èyí tó jẹ́ pé ó tún ti gbóná ni, gbogbo ara ti gbóná, omi tí wọ́n tún fẹ́ mu náà, omi tó gbóná ni. Lal-Qur'ani fi sọ yí pé wa ashabu shimali ma ashabu shimali, wa ashabu shimali ma ashabu shimali fi samumin wahmim wa dhillin min yahmum la baridin wala karim. Ẹ̀rí àwọn èrò apá òsì ni ẹ̀ní àlàwọn ẹni tó jẹ́ pé wọ́n gba tírà wọn pẹ̀lú ọwọ́ òsì lálùkìyàmà, àwọn náà làwọn ẹni tí wọ́n ò ṣe dáadáa nígbà tí wọ́n bẹ láyé. Ibo ni wọ́n máa bẹ? Fi samumin wahmim, wọ́n máa bẹ nínú atẹ́gùn ètí ó jẹ́ pé ìgbóná rẹ̀ lágbára. Bẹ́ẹ̀ bákan náà, wọ́n máa bẹ ní abẹ́ bòjì kan èyí tó jẹ́ pé ìgbóná ni gbogbo rẹ̀ látòkè délẹ̀, kò sí atẹ́gùn tí ó máa fẹ́ tí ó mú tútù wá. Inú ìjìyà yìí, èyí náà ni wọ́n ṣe kí ni, inú ìjìyà yìí náà ni wọ́n máa bẹ. Alukurani ní intaliku ila dhillin dhi thalathi shu'ab la dhalilin wala yughni min al-lahab innaha tarmi bishararin kalqasir ka'annahu jimalatun sufur. Síìrù, ẹ máa lọ síbi ibòjí kan léyìí tó jẹ́ pé náà ni oruku tí ń jáde níbi iná. Ẹ rí i pé oruku ní tí iná bá pọ̀ dáadáa, ẹ rí i pé oruku ní yóò padà di dúdú ni, léyìí tó sì jẹ́ pé oruku yẹn lásán fúnra rẹ̀, iná gangan ni òun gangan fúnra rẹ̀. Ẹ wá rí náà yìí, wọ́n jẹ́ kó yẹ pé ó pín sí ọ̀nà mẹ́ta. Ìpele àkọ́kọ́ níbi iná yìí, òun náà ni èyí tó jẹ́ pé ibòjí rẹ̀ gangan fúnra rẹ̀ iná ni, ibòjí fúnra rẹ̀ iná ni. Èyí tó jẹ́ lẹ́ẹ̀kejì, òun náà ni èyí tí máa ta níbi iná ni. Ẹ rí pé tá a bá dáná ayé, yóò máa ta. Èyí tí ń ta níbi iná yìí, ẹ wá rí ohun tí wọ́n fi wé, wọ́n ní ó dà gẹ́gẹ́ bí ilé pẹ̀tẹ́sì ńlá. Èyí tí máa ta níbi iná ni, ó dà gẹ́gẹ́ bí ilé ńlá èyí tá a kọ́ kalẹ̀ sí ìdúró, àbí ká fi wé ràkúnmí dúdú tó tóbi, léyìí tí ń túmọ̀ sí pé kò sí ìrọ̀rùn kankan níbi gbogbo ohun tí ó wà nínú náà yìí, gbogbo rẹ̀ pátá ìnira lórí ìnira iná ní gbogbo ẹ̀. Àtọ̀lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run má ṣe ara wa ní ara tí ó jìyà ná lálùkìyàmà, torí pé èyí tí ń ta níbi iná yìí, wọ́n ní qat'un dakhma, wọ́n ní tí ó ṣe kí ni, n tó tóbi ni, tí ó dà gẹ́gẹ́ bí ilé pẹ̀tẹ́sì ńlá àbí tó dà gẹ́gẹ́ bí ràkúnmí dúdú níbi dúdú rẹ̀. Amma dukhanuha, ẹ wá rí èéfín rẹ̀, wọ́n jẹ́ kó yà yí pé ọ̀nà mẹ́ta ló ń gan fúnra rẹ̀ pín sí. Òun náà ní ìgbóná èyí tó ní agbára, léyìí tó jẹ́ pé ìgbóná yìí, iná yóò tún máa ṣe kí ni, yẹn ni pé orúkú ni iná yóò tún máa jáde nínú rẹ̀. Ǹjẹ́ ìrẹ́ ọmọ ìyá mi, ǹjẹ́ nìkan ń bẹ nínú wa tí ó lè ṣe sùúrù láti lè gba ìyà yìí sí? Kò sí. Lọ́fà ó yẹ ká gbìyànjú láti sìn láti lè ṣe iṣẹ́ yìí tí ó là wá kúrò níbi ìjìyà náà. Ìbá yìí tá a wí, ọ̀rọ̀ náà tún lágbára jù bẹ́ẹ̀ lọ, ṣùgbọ́n díẹ̀ náà lè tá a wí níbi tí ń bẹ níbi ìjìyà náà, nítorí kí a lè mọ kí ni tá a fẹ́ ṣe nínú ayé wa. Wọ́n tó ń ṣàbòsí ọmọ làkejì, ó yẹ kó jáwọ́. Wọ́n tó kírun, ó yẹ kó ọmọ bó ti ṣe padà sí iwájú Ọlọ́run. Àwọn ẹ̀tọ́ Ọlọ́run àbí ẹ̀tọ́ àwọn ènìyàn tí ń bẹ lọ́dọ̀ rẹ léyìí tó ń sọ pé òní fún wọn, kọ́ya máa mọ̀ yìí pé ó padà fi kalẹ̀ lálùkìyàmà. Ẹja ṣe dáadáa láyé kábàá lè rí dáadáa lálùkìyàmà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ṣe èmi àti yín, Ọlọ́run ṣe wá lẹ́ni tí ó rí dáadáa ṣe láyé, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó wọná nígbà tí ó bá di ọjọ́ alkiyama. Subhanaka Allahumma bihamdika, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayka. Subhana rabbika rabbil izzati amma yasifun Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر،